Ẹ máa gbé Kọ́lé Oṣó dòdìdẹ̀, Kọ́lé Oṣó dòdìdẹ̀, tí kò lè pa, tí kò lè pa. Kọ́lé Oṣó ti dọmọ ikú, Kọ́lé Oṣó ti dọmọ ikú, tí kò lè pa, tí kò lè pa. Kọ́lé Oṣó dọmọ àrùn, Kọ́lé Oṣó dọmọ àrùn, táwọn ò lè pa, táwọn ò lè pa. Oṣóbọ́lá o, Oṣóbọ́lá o, ẹ̀fún o, ẹ̀fún o, Oṣó wàǹdé o, Oṣó wàǹdé o. Ikú rékété lórí yín lónìí o, ikú rékété lórí wa lónìí o, àrùn rékété lórí wa lónìí o, àrùn rékété lórí wa lónìí o.
Finally, Kọ́lé Oṣó part 10. Mo promise yín lánàá wípé date tí Kọ́lé Oṣó part 10 máa jáde, mo ní màá wá sọ fún gbogbo ẹ̀yin fans mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tí Kọ́lé Oṣó, ẹ̀yin tí SMD King Nation. Mo ní màá wá sọ date náà fún gbogbo yín lénìí. Date náà ti jáde o. Mo ń láyọ̀ láyọ̀ láti sọ fún yín wípé date tí Kọ́lé Oṣó part 10 máa jáde sórí YouTube, Ìtẹ̀lẹ̀ the Icon ti bá wa sọ̀rọ̀ lẹ́ni, wọ́n dẹ̀ ti mú date tí wọ́n máa release Kọ́lé Oṣó part 10. Tó bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ ní lórí channel yìí tó dẹ̀ ń rí follow níwájú orúkọ mi, kọ́kọ́ tẹ follow yẹn kó ṣe kí ni, kó kúrò ńbẹ̀, nítorí pé kí ni, tó bá rí follow níwájú orúkọ mi, ó wrong. Ẹ má gbàgbé láti bá máa share fídíò yìí. Gbogbo ẹ̀yin tí Kọ́lé Oṣó, ẹ̀yin tí SMB King Nation, ẹ̀yin tí fans Ìtẹ̀lẹ̀ the Icon, ẹ máa bá wa share fídíò yẹn. Abẹ́yìn lórúkọ Ọlọ́run ni láti lè sọ fún gbogbo àwọn ènìyàn ọjọ́ tí Kọ́lé Oṣó part 10 máa jáde. Date wo gangan ni Kọ́lé Oṣó part 10 máa jáde? Kọ́lé Oṣó part 10 máa jáde ní on the 23 oṣù tí a wà nù rẹ̀ yìí, ìyẹn 23rd of January 2026 tí a wà nù rẹ̀ yìí. Ẹ ti rí i pé ó ti dé tán, ìyẹn Friday tó ń bọ̀. Èní ní 16 of January 2026. Tó bá di next week Friday, ọjọ́ 8 ní Kọ́lé Oṣó part 10 ó máa jáde sórí YouTube fún gbogbo ẹ̀yin fans wa, ẹ̀yin tí Ìtẹ̀lẹ̀ the Icon, ẹ̀yin tí SMB King Nation, ẹ̀yin tí ìtẹ̀ Kọ́lé Oṣó, ẹ̀yin tí CD, ẹ̀yin tí Kẹ́mítì, ẹ̀yin tí Ẹfun, ẹ̀yin tí Oṣógbèmí. Ó yẹ jẹ́ ká pàdé ní on the 23 láti ṣe kíni, láti jẹ̀gbádùn Kọ́lé Oṣó part 10. Ṣé wá rí, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ lọ́jọ́ tòní. Kọ́lé Oṣó part 10 ó yàtọ̀ sí gbogbo Kọ́lé Oṣó tẹ́ ẹ ti ń wò. Kọ́lé Oṣó part 10 ó ṣe kíni, ó yàtọ̀, nítorí pé kíni, iṣẹ́ ńlá ni wọ́n ṣe nínú Kọ́lé Oṣó part 10. Fún ìdí èyí, jọ̀ọ́ máa bá mi share fídíò yìí. Ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ wípé Kọ́lé Oṣó part 10 bọ̀ náà the 23, on the 23 of this month, oṣù tí a wà nù rẹ̀ yìí, yẹn January tí a wà nù rẹ̀ yìí. Ẹ máa bá mi share fídíò yìí, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí. Tó bá jẹ́ pé group 10 ló wà, make sure pé ó ṣe kí ni, ó share fídíò yìí sí group 10 tó wà yẹn. Máa tẹ like, kó dẹ̀ máa kọ sí comment section wípé Kọ́lé Oṣó part 10 is coming. Bẹ́ẹ̀ ni, ẹ máa tẹ̀ sí comment section, Kọ́lé Oṣó part 10 is coming, nítorí pé kí ni, ṣe rí Kọ́lé Oṣó part 10, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ó ti yàtọ̀ sí gbogbo Kọ́lé Oṣó tẹ̀ ń wò. Ìtẹ̀lẹ́ tún jáde pẹ̀lú another dimension. In fact, ẹ ní believe ẹ, tẹ bá rí ibi tí wọ́n ti lọ ya Kọ́lé Oṣó part 10, tẹ bá rí àwọn location ibi tí wọ́n lò fún Kọ́lé Oṣó part 10, ìwọ gan ò ní miss ẹ. Even ìwọ tó bá tí ìwọ Kọ́lé Oṣó 1, 2, 3 tó fi dé 9, ò ní gbé, ò ní miss 10 yìí. Wàá fẹ́ wo 10 yìí pẹ̀lú nǹkan tó wà nù 10 yìí, nítorí pé kí ni, part 9 lẹ rí tẹ sọ pé lágbára, ṣé 8 lẹ rí tẹ sọ pé ta lẹ́nu, ṣé wá rí 10 yìí, ó kọjá gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Ẹ̀yin náà mọ̀ pé mi ò ní fún yín lófo. Bó bá ṣe jẹ́ náà ni yín ṣe máa ṣe kí ni, yín ṣe máa gbé yín débẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá mi share fídíò yìí. Ẹ share fídíò yìí, ẹ bó fídíò yẹn jẹ́ kó lọ fà wá tiẹ̀ kọ́kọ́ share fídíò yìí náà bó ṣe ń rí náà, nítorí pé kí ni, tó o bá share fídíò yìí, ó wrong. Share fídíò yìí, kó comment, kó like, kó lè tẹ̀ sí comment section wípé Kọ́lé Oṣó part 10 is coming on the 23rd of January 2026. Ẹ̀yin tí ẹ fẹ́ ra data láti wo Kọ́lé Oṣó part 10, ẹ lè lo website tí à ń wò lókè yìí láti lọ ra data yín láti wo Kọ́lé Oṣó part 10, tàbí kẹ́ message wọn lórí nọ́mbà tẹ̀ ń wò lókè yìí, tàbí kẹ́ wo link wọn ní under comment section. Ire o.